Tó o bá ń retí owó, tètè prepare bó o lò ṣe fẹ́ ná tó bá dé. Tó o bá ní plan bó ṣe fẹ́ náwó yẹn, tówó náà bá dé, wàá kàn rí pé o ná ni, torí pé níná lówó. Níná lówó, o ò lè kówó jọ kó o má ná, àbí kó o plan bó ṣe ná kó tó dé. Bẹ́ẹ̀ náà lásìkò, kò sí kó o má ná àsìkò rẹ. Bá a ti jòkó yìí sìn àti ná àsìkò wa. Ó nígbà tá a wọ mọ́ṣáláṣí, ó ní iye tá a ti lò ní wákàtí àbí ìṣẹ́jú tá a ti fi jòkó, pásìkò sí ń lọ títí ẹ̀ náà nìyẹn. 2026 yìí, kí ló fẹ́ fi achieve? A ní nínú tó dáa jù tí yẹn máa ń fi plan ká 2026 yìí nínú ẹ̀fẹ́ kó yàtọ̀ ní ìgbésí ayé mi. Ìmà, ẹ jẹ́ ká wá mímọ̀. Ẹ wọnú Al-Qur'an Al-Karim, nínú Suratu Zumar, Ọlọ́run ní kúl ẹ̀rí ànábì sọ fún wọn, hal yastawi alladhina ya'lamuna walladhina la ya'lamun. Sáwọn ẹni mímọ̀ sáà lè fi wá àwọn aláìmọ̀kan ni? Ọlọ́run bí wá àwọn ẹni mímọ̀, Ọlọ́run sí wọ́n ju àwọn aláìmọ̀kan ni. Ọlọ́run níwájú òun Ọlọ́run ò jọra wọn, wọ́n sì fẹ́ jọra wọn. Lẹ́yìn tó jẹ́ ní mímọ̀ àtàláìmọ̀kan, bóun lọ sì fẹ́ jọra wọn? Nígbà tó rẹ nìkan nú àwọn èèyàn yín lápèjúwe tó gbé gìlàgìlàgìlà, níbo ló gbé lọ? Ọ̀dọ̀ ní mímọ̀, ọ̀dọ̀ àfáà tó ṣe kíni, tó mọ̀ nípa ìṣègùn, àwọn dókítọ̀. Ah, ó rẹ̀, ẹ dákun, ẹ má jẹ́ ó kú. Ẹni mímọ̀ ló gbé lọ́hùn kó lè bá a sèfù ẹ̀mí ẹ̀. Ṣé ńgbà tó rẹ̀ ń wá kàn wá gbé gìlàgìlà, ẹ dákun, mo kàn lójú ẹnìkan lójú títì náà ni, ẹ dákun, ẹni yìí fẹ́ kó kú. Ṣé wọ́n wá jọra wọn? Wọn ò jọra wọn. Bẹ́ẹ̀ náà lẹ́ni tó mọ̀ nípa ẹ̀sìn àti ẹni tí ó mọ̀ nípa rẹ̀, ẹni tó mọ̀ nípa ayé àti ẹni tí ó mọ̀ nípa rẹ̀, wọn ò jọra wọn.